Tó ìbà Ọlọ́run Elédùmarè, ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùbá pé agbèrè wọn dẹ̀yìn afúnimọ́sẹ̀rẹ̀gùn, ọba alùpùpù ní ilẹ̀yẹ ọ̀gbọ̀gbọ̀dé para àdúgbò àgùbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà ìbà àwọn ìyàmọ̀ ìṣọmọ̀gà, àwọn látọ́jọ́ pa àtẹ̀jọ́ kan ti fún jòróró, àwọn ṣaláṣọlọ ṣọlọ ṣálá, àwọn táwọn ẹ̀ ní omi ṣaláṣọlọ òjijì fìrí ọdẹsápò yaró àrògìdìgbà sàkóyè ogun oníbàtẹ́ pèlè ìjà tí ìbánijà láì fọwọ́kan ní ìbà lọ́wọ́ yín àti ìdímùjẹ èèyàn. Láàlú ògiri òkò dọwọ́ rẹ o, èṣù láàlú abamba ọ̀fẹ́ bàtà kù jó bàmbàmù, ẹlẹ́kùn sunkún láàárọ̀ yẹn ṣẹ̀jẹ̀ onímísùmí láàárọ̀ yẹn ń sòfun ìbọ̀rọ̀ àti jẹ́lá tọ́ pa láàlú mọ́ ṣe mí o, ọmọ ẹlòmíì ní ọ́ ṣe. Láàlú mọ́ṣá àwọn èèyàn mi, gbogbo àwọn olólùfẹ́ mi lórí ìkànnì yìí, dákun mọ́ ṣe wọn o, má dọ̀rọ̀ wọn rú, má jẹ́ wọn orí kò sí déédéé nínú ayé wọn, àlọ́ àbọ̀ wọn má bá wọn pamọ́, má jẹ́ ká burú ṣe wọn. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ó dọwọ́ rẹ, mọ́jà ṣe ọ̀tẹ̀, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, ẹ̀gún ayé mọ́jà ogún alẹ́sẹ̀, aṣọ àgbàlagbà mọ́jà tẹ, aṣọ kànìyàn mọ́jà bá wọn tẹ̀, ẹni tá a ṣẹ̀ tá a bẹ̀ tí ò ní gba Elédùmarè ó dọwọ́ rẹ, mọ́jà bá rú wọn tò. Ilẹ̀ Yorùbá wá dọwọ́ yín lónìí, ẹ mọ́jà arógun pẹ́ǹtùká, ẹ mọ́jà ilẹ̀ Yorùbá ó dàrú. Akọ àtótónu, akú bójọjọ ti rí káàkiri lẹ́ẹ̀kan sí. Ìkéde pàtàkì kan wà tí mo kọ́kọ́ fẹ́ mú wá tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nílùú Ọ̀yọ́, lọ́yọ́ State. Gọ́vnà Ṣèyí Mákindé, wọ́n ti throw curfew nípínlẹ̀ Ọ̀yọ́ láàárín àwọn local government 10 kan. Àwọn local government tó sì affect ní Oríire, Orílópé, Ìrẹ́pọ̀, Ṣakí West, Ṣakí East, Àṣẹ̀bọ̀, àbí wọ́n ń pè é eléyìí Àtìbà, àbí wọ́n lè Àtisbo, sí local government náà níjà Àtisbo, Ìtẹ̀síwájú, Ìṣẹ́yìn, Ọlọ́runṣògo, Àtìbà náà wà ń bẹ̀, yes, ó jẹ́ 10. Àwọn local government mẹ́wẹ̀ẹ̀wá yìí, wọ́n náà bẹ̀rẹ̀ curfew láago 4 ìrọ̀lẹ́ títí dago 8 àárọ̀. Torí ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ ni pé a gbọ́ pé wọ́n láti mú àwọn tí àwọn ajínigbé jí gbé wọnú igbó bandits inú igbó Oríire local government, àwọn tán bẹ́ tíṣà lórí ń jọ́sí, wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀ wọn wọnú wọ Kaduna. Níta ń gbọ́ ni ẹ̀ wọ́n ní wọ́n pé kò tí ì sí nǹkan kan tó fìdí ọ̀rọ̀ yẹn múlẹ̀ pé òótọ́ ni. Bóyá information wa kan gọ́vnà lára ló fẹ́ rí bẹ́ẹ̀ ló jẹ́ kí wọ́n throw curfew láàárín àwọn local government mẹ́rẹ̀ẹ̀wá yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Ìkejì ni pé lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ìgbòho tá a sọ̀rọ̀ nípa ẹ̀ lánàá, kì í ṣe gbogbo àwọn ọmọ yẹn ni wọ́n rí gbà tán ni, wọ́n rá àwọn díẹ̀ gbà wọlé láwọn tí wọ́n gbé ń Ìgbòho, kì í ṣe gbogbo wọn wọ́n gbà tán. But ẹ mọ̀ lójú ọ̀tá ẹni, àbí wọ́n ní kíní kan òkè ń pa òdu ọ̀yà lójú ọ̀tá ẹni, mi ti rántí òwe yẹn dáadáa, kọ́lọ̀ ṣàánú wa ni. Tó bá ní kíní kan ọ̀tá èèyàn, wọn kò wọ́n mọ̀ wá bí wọ́n ṣe twist ẹ̀. Ẹ̀gbọ́n olóyè Sunday Igboho náà lọ́ta gan rẹpẹtẹ bíi ti bàbá Bọ́lá Ahmed Tinubu náà ni. Gbélé ayé dẹ̀ṣẹ̀ rí ni ẹ̀wọ̀n ẹ̀dá tí ó bá ga láyé, wọ́n ní ẹni bá máa ga ẹsẹ̀ rẹ̀ ó tìrín, bó ṣe rí nù. Ní àná, olóyè tó wà nù gbó Old Ọ̀yọ́, ṣe rí Old Ọ̀yọ́ Park tá à ń sọ yìí, ìlú Ọ̀yọ́ Ọ̀yọ́ john tó tú, ìlú yẹn wà ní àlàfo Ìgbẹ́tì, Ìgbẹ́tì fara ti gbó yẹn, bẹ́ẹ̀ náà ni ìlú Ìgbòho fara ti gbó yẹn, wọn ò jìnnà síra wọn. Èmi tí mo dóye náà ti lọ bẹ̀ rí, wọn ò jìnnà síra. Ìlú kan tó wà, àwọn ìlú tó close mọ́ bẹ̀ yẹn pọ̀ gan-an, wọ́n pè ìlú kan ní Ṣẹ̀pẹ̀tẹ̀rí.
Ṣẹ̀pẹ̀tẹ̀rí yìí náà very close to Igbó Ọ̀yọ́. Ẹ wá wo axis yẹn, ó wá lọ forí sọ Jẹ́bà. Igbó táwọn ìtóbi kì í ṣe igbó kékeré o, kì í ṣe igbó bíntín, kì í ṣe téèyàn lè rìn lóòjọ́. Wọn àti ìbí pọnrẹpẹ gbá onítọ̀hún rí kó rìn lóòjọ́ nígbó tá a sọ̀rọ̀ rẹ̀, igbó Old Ọ̀yọ́. Inú igbó yìí ni olóyè wà lánàá, àná òde. Yes, ìgbà tán kúrò ńbẹ̀, wọ́n ti kọ́kọ́ lọ sí ìlú kan. Gbogbo ẹ̀ náà máa fi hàn yín gbogbo bó ṣe lo drone nínú igbó yẹn tán ṣe everything, but wọ́n padà padà kúrò nínú igbó yẹn nígbà tí wọ́n ò rí, because igbó yẹn tóbi, kì í ṣe igbó tí yẹn kàn lè wọ̀ tọkàn tàbí pé tó bá ti wọ ọbẹ̀ ọ́ débẹ̀. Iye tó yẹ kí Nigerian government ó ṣe ńlọlóyè ṣe. Àwọn èèyàn kan bínú ni pé wáyé tó lóye ò lọ sógbómọ̀ṣọ́. Nígbà tó lóye fẹ́ lo Ògbómọ̀ṣọ́, wọn ò fún permission. Èèyàn kàn déédéé bẹ́ ẹ mọ̀ pé bólóyè ṣe wáyé tí ń ṣe lórí ìlú títí ẹ̀, ó bí lè pé tá bá ra ọ̀ràn bọ̀ ń lọ́rùn lórí ọ̀rọ̀ Ìgbòho, tó pé lórí ọ̀rọ̀ Ìgbòho lẹ̀mí ń bọ́ lórí, ó tẹ́ ọ lọ́rùn torí ìlú òun ni. Ẹ̀yin èèyàn, ẹ máa ṣe làákàyè, torí tẹ́ ẹ bá fẹ́ báyàn ṣọ̀tá, tó o bá múra bí yẹn ṣe máa jà, ìwọ lọ́ọ́ padà bá ìrìn àjò yẹn lọ. Torí ẹ ní ẹ̀yin ní ẹlẹ́nu màrímàjà ìgbìmọ̀ mú ẹ̀yìn, ẹ lọ wà very careful pẹ̀lú àwọn nǹkan tẹ́ ẹ rí dáadáa tẹ́ ẹ máa sọ àtàwọn ìbéèrè àlòsì tí ń bẹ lẹ́nu ẹlòmíì. Ẹlòmíì brain rẹ̀ bí ṣe ń lò gan kò yé òun gan. Ẹ ó sọ̀rọ̀ lọ, instead of kó gbọ́ ọ̀rọ̀ yẹn dáadáa, wọ́n ní kíyìn ó lọ́ra láti fèsì, ṣùgbọ́n yára láti gbọ́rọ̀. Ẹ gbọ́rọ̀, ẹ wà pé ẹ wà ní lọ́ra àti fèsì. Wọ́n fẹ́ kó digest ọ̀rọ̀ yẹn, kó ọ̀rọ̀ dáadáa pé bóòlù ọ̀rọ̀ yẹn ti rí, wàá tó fi wẹ́lọ̀. Ẹ dákun, ọ̀rọ̀ yìí báyìí báyìí báyìí, bóòlù ló ti rí, tí ò bá yé yín, torí èdè Yorùbá complex gan, kì í ṣe bẹ́ẹ̀ ṣe rí táwọn èèyàn ń sọ yẹn lórí. Ìgbà mi máa ń bẹ tá bá sọ Yorùbá fún yàn, ẹlòmíì ó dákẹ́ lọ gbárí, yóò máa wúro Yorùbá yẹn pé kí ló mì pẹ̀lú ohun tó sọ yìí, because ó lè má mí nǹkan tí wọ́n ń rò bó ṣe rí nù. Torí ẹ̀kọ́ ni èdè Yorùbá gbígbọ́. Ẹ wo ipa táwọn olóyè Ìgbòho tèkì nínú igbó Old Ọ̀yọ́ Park, ẹ̀yin náà wò ó.
Bó lè balance tó máa tó bá yín sílẹ̀.
Ibi náà ni. Ibi náà. Ìtara wa gbọ́dọ̀ wà irú bíbí wa, irú bíbí wa.
Ẹ lọ báyìí, káwọn kan lọ báyìí, káwọn ẹ lọ báyìí.
Ẹ kó lójú títì, ẹ kó lójú títì.
Ẹ spread, ẹ spread
Ẹ lọ, ẹ lọ sàlẹ̀.
Ẹ má wọnú gbó, ẹ kọ line on a straight line báyìí. Ẹ má jìnnà síra yín.
Ẹnìkan kọ́kọ́rọ́ wà lẹ́yìn o, ẹnìkan kọ́kọ́rọ́ wà lẹ́yìn o.
Ẹ lọ sọ̀hún, ẹ lọ, ẹ lọ sàlẹ̀ lọ́wọ́ ètò bí bàbá fẹ́ kógbó. Ẹ lọ sí sàlẹ̀ lọ́wọ́.
Alága, ayé ọlọ́mọdé sọ̀bẹ̀ alága.
Ẹ má jìnnà síra yín o.
Ẹnu àwọn kan lójú mọ́tò.
Àwọn èèyàn wà títì. Síkàdà. Àwọn náà wọlé. Síkàdà.
Take off.
Ó ti rìn gan. Ó ti wọnú forest yẹn lọ wá pátá. Mo tún send ẹ̀ sí Right side, yes.
Side mi. Ok, kó lọ báyìí.
Ó ti mú bọ̀.
Àwọn ẹ wo àwọn màálù kan ló wà níbí.
Yes, ilé wọn ni kẹ́ monitor níbi tó bá hide sí mẹ́rin.
Ẹ̀rí wọn, èèyàn kan máa wà nínú igbó ìbáyìí tí màálù ṣe wà ńbẹ̀ báyìí. Side bẹ̀yẹn ló wà. Ṣé ẹ rí àwọn màálù yẹn níbí?
Àwọn nìyẹn.
Yes.
Ṣé ẹ rí wọn?
Àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn nìyẹn, àwọn nìyẹn. Àwọn yẹn wà mẹ́ẹ̀.
Ìyẹn wà bẹ́ẹ̀. Ẹ wo màálù yẹn ni.
Àwọn màálù yẹn.
Yes.
Side ibì kan bẹ̀ yẹn. Side kan bẹ̀ yẹn. Mo fẹ́ search around you. Àwọn màálù yẹn pọ̀ níbẹ̀ yẹn. Wọ́n rí èèyàn kan. Màálù pọ̀ nínú bí.
Ṣe bí kan, bí kan, kí ló wà mẹ́ẹ̀?
Ibi.
Ilé ni o.
Wọ́n náà pé lé nìyẹn. Wọ́n náà pé lé nìyẹn. Àbí?
Igi gbígbẹ ni.
Igi tó ti gbẹ ni.
Igi tó ti gbẹ.
Ṣé fẹ́ ká lọ sí
Ẹ jẹ́ ká wọ́n díẹ̀ nù.
Ẹ jẹ́, ok, ká mọ̀ díẹ̀.
Ẹ jẹ́ mú díẹ̀ síwájú náà.
Ṣé ẹ rí movement níbí?
Yes, movement wà ń bẹ̀ yẹn.
Màálù yẹn gan pọ̀ gan kó sí.
Àwọn màálù yẹn pọ̀ nínú ibẹ̀ yẹn.
Wọ́n pọ̀ mọ́.
Ẹ sáàdì yìí báyìí.
Ẹ jẹ́ ká move wọn wá. Àwọn tó spread lọ yẹn kó padà wá.
Ok. Ọmọ kan rédíò wọn. Ẹ jẹ́ kí n ní kí drone padà wá pọ̀ torí bátìrì yẹn.
Return to home.
Ok, yóò máa bọ̀.
Débi àwọn boys àná yẹn.
Àti débẹ̀. Àti débẹ̀.
Síbẹ̀ náà.
Ò ní fẹ́ kẹ́ wo fídíò yẹn tán torí kó má bàa gbà á lásìkò, ṣùgbọ́n fídíò yẹn tó 12 minutes now. Wọ́n wá bọ̀bọ̀ kan wá wà tí mo sábà máa ń lo fídíò dáadáa. Ó wá sọ̀rọ̀ lórí ọmọ tí wọ́n jí gbé nílùú Ìgbòho. Ẹ̀yin náà ẹ gbọ́ ńgbà tí bàbá tí olóyè padà lọ Ìgbẹ́tì, Ìgbẹ́tì náà wọ́n gbé yẹn bẹ̀. Ìgbà tí òòṣà bá padà lọ sí Ìgbẹ́tì láti lọ fún ọba Ìgbẹ́tì ní ààbọ̀ ìrìn àjò wọn, ẹ̀gbọ́n tó tún sọ ń bẹ̀.
Ní èèyàn, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn á ti máa wò wípé what exactly is the update lórí àwọn tó kù tí wọ́n ti rí ní Ìgbòho àti Ìgbópẹ̀, ìyẹn kidnapping tó wà ń bẹ̀. Mọ̀ pé not everybody náà ti rí, most especially that particular woman tí wọ́n gbé àwọn àti ọmọ wọn, tí mo sọ fún yín pé family wọn reach out sí mi pé àwọn ò tí ì rí wọn. According to report, Baba Sunday Igboho is working on it, ṣe n get? And wọ́n dẹ̀ tún gbé àwọn kan náà ní Ìgbẹ́tì tí Baba Sunday Igboho tí wọ́n ń work on. Mo fẹ́ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Baba Sunday Igboho so that at least a máa ṣì mọ what exactly is going on. But I want you to know something: not everything la máa come to social media láti máa sọ, ṣùgbọ́n tásìkò àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan bá tó, bẹ́ẹ̀ ni ẹ máa gbọ́. That is just it. But I want everybody to calm down. Lórí ọ̀rọ̀ àwọn tí Ògbómọ̀ṣọ́ náà, a lot of things is happening, a lot of things is happening regarding the Ògbómọ̀ṣọ́ children. Òun mo fi sọ fún yín lọ́jọ́ kìíní àná, mo ní táwọn ọmọ yẹn bá jáde, mo ní ó wọ Ọlọ́run pé kán jáde ni. A lot of conspiracy is happening. Ó ń dùn mí pé mi ò lè sọ ni, but it is well. Let's hear from Baba Sunday Igboho. Ẹ jẹ́ ká gbọ́ látẹnu wọn.
Tí gbó yẹ òun tún tẹ̀lé Fúlàní dípò gbogbo ẹ̀ kò sùn rárá. Mo sọ fún CP wọn, òun ò ló sùn ó bá a ṣe ń bọ́ nú gbó lòun náà tẹ̀lé wa pẹ̀lú àwọn ará tí àwọn ará àwọn tiẹ̀ àwọn anywhere àjọ ń wọ̀ kẹlẹ̀. Sister mi ní eré àkọ́mọdé ayé bí ọkùnrin, obìnrin bí ọkùnrin ni sister mi ni. Mo mọ̀ kó o lè rí àkọ́mọdé mi ni ọ̀rọ̀ yé gan tí bá ń bẹ́ lé. Mo jẹ́rìí pé gbogbo ìta báwọn yìí nìkan mọ̀ fún bẹ́ẹ̀ níjà tó máa ń sá sọ lọ́wọ́ ní débi lọ́ọ́ bàjẹ́. Gẹ́gẹ́ bí bàbá ṣe sọ, ìgbésẹ̀ ti ń lọ, gbogbo àwọn tó kù tá àti nínú igbó á rí wọn láìpẹ́ yìí. Fúnra wọn máa jù wọ́n lẹ̀. Àwọn bàbá wa ní fúnra ara ẹ̀ àlàyé òkú pọ̀ lẹ́kàn. Ẹ jẹ́ ká jọ mọ wò bọ̀, Ọlọ́run ní bàjẹ́ mọ́ dúpẹ́.
Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Bàbá Sunday Igboho yẹn àti Kábíyèsí Ìgbẹ́tì tí wọ́n ṣe àdúrà fún wọn kí Ọlọ́run jẹ́ kí wọ́n ṣe àṣeyọrí nínú operation tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. At the same time, kò tún wá tán síbẹ̀, Bàbá Sunday Igboho tún padà lọ sí inú ìlú tó ń pè ní Bonny community tí ó wà ní tòsí Ìgbòho. Wọ́n bá wọn sọ̀rọ̀ níbẹ̀. Ẹ jẹ́ ká tún gbọ́ yẹn.
Tí n bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé ń Gbòho ń bí àwọn iṣẹ́ ń tẹ́ jí gbé tánìkan mọ́ wà ní fún yín lówó. Tí n bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé ń bí, àní kọ́ bàtà fẹ́ nìkankan, á lé wọn kó ń lu wa pátápátá. Ẹ̀ tọ́wọ́ tí wọ́n ní bá dẹ̀ bà kò ní fara rẹ̀ lọ. Ẹ bá mi sọ fún pé bí mo ṣe wáyé mi ò bá jà wá, àlàáfíà mo bá wa. Ohun tí ń ṣẹlẹ̀ ń Gbòho ń bí mi ò fọwọ́ sí i. Wọ́n pe gbogbo àwọn èèyàn wọn pátápátá. Jíjí gbé tó ń gbà àwọn èèyàn ó ti tó. Tí n bá tún gbọ́ pé wọ́n jíyàn gbé ń bí, àní kọ́ bàtà fẹ́ nìkankan, á lé wọn kó ń lu wa pátápátá. Ẹ̀ tọ́wọ́ tí wọ́n ní bá dẹ̀ bà kò ní fara rẹ̀ lọ. Sọ fún un.
Alhaji Dikko. Láti mọ́kà yẹ mọ́kà gaisuwa.
Na gode.
Láti mọ́kà yẹ mọ́kà gaisuwa.
Na gode.
Láti mọ́kà yẹ mọ́kà gaisuwa.
Na gode.
Láti bai so da fada ba.
Alhamdulillah. Ba mu son faɗa mu ma.
Láti bai so da fada ba.
Ba mu son faɗa mu.
Abin da yake so.
Na'am.
Ka tara mutanen ku.
Duk Fulani gaba ɗaya.
Nke náà wọ́n gana mu.
Wanda yake cikin Igboho ga ku yi meeting. Aka sake doki mutanen mu. Ya ce musu ku doki kayan ku wuce. Ya sake dawowa aka doki mutanen mu. Akwai matsala.
Ṣùgbọ́n tó ń bá ti jíyàn gbé mọ́, tí ò sí wàhálà kankan mọ́, àwa náà fọ́ kọ́ mọ́ gbé lálàáfíà, kọ́ mọ́ ṣiṣẹ́ wọn.
Ya ce maka ya haɗa maka ko ba sake doka mutane ba. Zaman lafiya ya fi so. Babu wani wahala.
Allah ba mu zaman lafiya.
Ṣùgbọ́n aka sake doke mutum don gari ga duk Fulani da yake cikin gari ga.
Kẹ̀lẹ́ sọ fún gbogbo àwọn Fúlàní tó wà láàrin.
Wọ́n sọ fún pé mo ní ó pe àwọn ọmọ rẹ̀, wọ́n ń fi ẹ̀sùn kan àwọn ọmọ rẹ̀ pé àwọn náà ń jíyàn gbé wọn, wọ́n sì ń jalè. Ó pe àwọn ọmọ rẹ̀ sí àkíyèsí tó lágbára láti àsìkò yìí, òní ní 20 June 2026, láti èní yìí lọ ń gbọ́dọ̀ gbọ́mọ́.
Labari an ka yi sata wani a cikin gari ma yanzu ma.
Tí bá tún bọ́ wọ́n jíyàn gbé nílùú bàbá mi ń bí.
Ba zai yi ƙwarai ba. Ka gane abin da ya ce.
Gbogbo ọmọ tó bá ní ọmọ yẹn o, màá bá wọn jà gan tí ara wọn máa kọ.
Za su halbe shi, su kama wanda zai kama su, amma zai kashe kowa ne a cikin gari.
Ṣùgbọ́n tí wọ́n bá ti jíyàn gbé, tálàfíà wà bí ṣe ń wà láti ilẹ̀ kó tó di pé wọ́n change nǹkan sí, tí wọ́n sọ̀yàn jí gbígbé di business, tí wọ́n dá màálù mọ́, tó ṣe pé yẹn ni wọ́n ń dà tó ń jí gbé, wàhálà ni. Ṣùgbọ́n tó bá ti sí yẹn, àlàáfíà kálukú ọmọ ṣiṣẹ́ rẹ̀.
Wai in ba wani in ba
Gbogbo yín lẹ ti gbọ́ nǹkan tí bàbá Sunday Igboho sọ. Wọ́n ti issue warning fún wọn ní Bonny community pé àwọn ò gbọ́dọ̀ gbọ́ irú ẹ̀ mọ́. But most importantly, kí ẹ̀yin èèyàn gbọ́ dáadáa, ìyẹn ẹ̀yin tẹ̀ ń bu ẹnu ẹ̀tẹ́ lu bàbá Sunday Igboho lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́. Bàbá Sunday Igboho sọ wípé àwọn ò lọ sí ibẹ̀ láti lọ rescue àwọn ọmọ. Gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n ń dúró dè kó fún wọn ní order. Ẹ̀yin tẹ́ wá ń sọ wípé wọn ò dúró de order lórí títí Ìgbòho àti Gbópẹ̀, yes sir, origin wọn ni, yes ma, origin wọn ni, ibi tán ti bí wọn ni. Wọn ò nídìí gọ́ọ̀mẹ̀ntì kó fún wọn ní go ahead láti sọ wípé ó yá, àwọn need permission láti lọ save àwọn aráàlú wọn. Ìlú onílùú ní ìlú Ògbómọ̀ṣọ́. Gọ́ọ̀mẹ̀ntì ló máa fún wọn permission kí nǹkan tó ṣẹlẹ̀ láyé Buhari sí wọn kó má tún ṣẹlẹ̀, kí kán má lọ tún lọ attack àwọn Fúlàní tán, kí àwọn kan má tún wá máa sọ pé ẹ kí gọ́ọ̀mẹ̀ntì má tún máa sọ pé ẹ àárín ẹ̀ṣẹ́, kí ló dé tó fi ṣe gbá, kí ló dé tó fi ṣàwo. So he need the government to do what? To give him the go ahead. And
Ṣé ẹ ti rí àárín yẹn dáadáa? Ṣé Ìgbòho wá ti jẹ̀bi lórí gbogbo rẹ̀ tó rìn yẹn? Ṣé Ìgbòho ti jẹ̀bi? Torí ẹ̀ la fi sọ fẹ́ yẹn wa, ìwọ̀ntúnwọ̀nsì ní nǹkan níbi ká sọ̀rọ̀, ká hùwà nínú gbogbo nǹkan láyé tá lẹ ti rí tó kópa báyìí. Ẹnìkan ṣoṣo nínú wa tí wọ́n tún gbìyànjú, ẹ máa wá fi ọ̀rọ̀ burúkú, ẹ máa fi frustrate life ẹ̀. Bọ́lá ṣe dá yín nù, ẹ̀yin Yorùbá, ló jẹ́ kí n sọ̀tọ̀ tí mo sọ lánàá pẹ̀lú àwọn aṣáájú wa náà, bá a ṣe ṣe sí wọn nù. Ẹ wọdún tí Awólọ́wọ̀ àtàkìtọ́lá ti jọ wà, tí wọ́n ti jọ ń bá a bọ̀, tílẹ̀ Yorùbá ń dùn, tínú gbogbo ayé ń dùn pé ilẹ̀ Yorùbá ń gbòòrò. Àwọn ará òkè ọ̀hún, wọ́n ń wo Awólọ́wọ̀ àti Akíntọ́lá, wọ́n ń wò wọ́n, inú wọn ń bàjẹ́ nítorí pé àwọn ò rẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn tí ó dàbí Akíntọ́lá àtàwólọ́wọ̀. Wọ́n invite Sardauna wá sí University of Ibadan fún convocation tí wọ́n ṣe ní bóyá bí ọ̀rọ̀ yẹn wáyé bóyá bí around 1950 something ní convocation yẹn wáyé. Wọ́n wá invite Sardauna wá, ó wá wá ń jókòó ìwọ̀n gbogbo bí program yẹn ṣe ń lọ. Ìwọ̀n sọ fẹ́ nìkan tó jọjá Haúsá ń bẹ̀ pé sáwa náà ò lè ṣerú nǹkan yìí nílé Haúsá ni. Wọ́n wá conclude láàrin ara wọn. Ìgbà tó ó dà pé 1960 ní 60, 61 lọ́rọ̀ yẹn ṣẹlẹ̀. Ìgbà tó dé ilẹ̀ Haúsá padà, ó wá lọ Zaria. Òun ló mú University of Zaria wá, Ahmadu Bello, tí wọ́n padà fi sọ orúkọ ẹ̀. Sardauna, orúkọ ẹ̀ náà padà fi sọ ní University Zaria. Òun ló wá la igbó lọ pé gbó yìí Lọ́dún tí ń bọ̀ náà fẹ́ máa rírun nǹkan tó ń rí nìbàdàn yẹn, ní Zaria. Ẹ wò ó, ó kàn jẹ́ pé evidence tí wọ́n ń gbà yẹn, evidence pé ah, tí wọn náà bá ti ní kémi náà lọ ní òun ní tiwọn, kò dábì tí sìn tó pé tí wọ́n bá ti ní ọ̀gbọ́dọ̀ ní mọ́ni. Àwọn gbéra, wọ́n ń wo àwọn Yorùbá bí ìgbà tẹ́ pé Ọlọ́run rán ẹnìkan látọ̀run wá fún wa. Tá a bá sọ pé Ọlọ́run rán Awólọ́wọ̀ àti Akíntọ́lá wá fún wa ńgbà náà, ta ló fẹ́ mú wa sí kákọ̀wé lé lórí? Gbogbo ayé ní ọmọ ká pé ànábì tọ́lọ́run rán sáwa nu. Gbogbo ayé ní òkà tá a sì pẹ́lẹ́ dáadáa, tá a dírẹ́sì ẹ̀. But nítorí pé ìran Yorùbá ò yí ṣe alátẹnujẹ, àyíṣe ni tí máa purọ́ rìnrìn àjò. Bọ́lá Ìgè, I mean Awólọ́wọ̀ àti Akíntọ́lá, wọ́n ṣe ribiribi. Nígbà tí wàhálà dé sáàrin àwọn méjèèjì, ribiribi mélòó lẹ rí mọ́? Akíntọ́lá bá ìrìn àjò lọ, ó bá wùrìwùrì pìtìpìtì Nàìjíríà ló bá lọ. Awólọ́wọ̀ kú náà padà kú lé 87. Awólọ́wọ̀ padà rí ìjọba tó fẹ́ ṣe, ìjọba àárín gbùngbùn orílẹ̀-èdè Nàìjíríà, kò rí ṣe tó fi fàyè lẹ̀. Látìgbà náà lọ, mò ń béèrè lọ́wọ́ oníkálukú yín, development wo lẹ rí tó kún Western Region Nàìjíríà dọ̀là? Kẹ́ẹ̀bà gbọ́ tí gómìnà bá sọ̀rọ̀, yóò lóun òun kó rice fáwọn èèyàn, òun pín ẹ̀rọ. Àwọn senator yín, ẹ̀rọ náà máa pín lọ́dọọdún, every year, àti exercise books nítorí máa ń pín nìyẹn. Nǹkan tẹ́ ẹ̀ lè sọ pé nǹkan tangible thing tó lè affect gbogbogbò positively yẹ lè rí látọwọ́ wọn. Ṣé sáwọn tá a máa dúró tìǹú, àwọn tá a máa gbẹ́kẹ̀lé nù? Torí ẹ̀ ó ṣe títì, ó ṣe kíní kan, mò ń wo gbogbo àwọn èèyàn báyìí wò wọ́n títí. Ẹ wo Dàpọ̀ Abíọ́dún, gómìnà Ogun State, ẹ sọ àbábọ̀ ìrìn àjò rẹ̀ ọdún 8, ẹ fi kan hàn tó pàtàkì ní Ogun State. Ẹ sọ kan kò sí lágbára gbáragbára gbáragbára ó ti fẹ́ fìdí ẹ̀ tì. Burúkú bó ṣe lọ́nu nílẹ̀ Yorùbá lénìí, ẹ̀ ní rí kókó nǹkan báyìí pé nǹkan tíjọba ṣe rèé, àfi rádaràda. So ẹ wá wo bó ṣe affect wa tó jẹ́ pé láti jọ àwọn èèyàn máa ń envy ilẹ̀ Yorùbá ni. Ẹ wo bó ṣe affect wa tó. Àwọn làwọn á sọ lónìí, irú ìrìn àjò yẹn náà là ń rìn lọ́wọ́ ní gbogbo bílẹ̀ Yorùbá ṣe tóbi tó yìí. Insecurity ń jà wá lógun. Àwa rí èèyàn kan tọ́lọ́run fún ní ìdáhùndè, wọ́n ti tì mẹ́yìn odi o. Ọlọ́run wá dá padà wálé, ó padà wá lu bàbá rẹ̀, ó wá bẹ̀rẹ̀ akitiyan yẹn padà pé sẹ́ẹ̀ níjà lù mí lógun. Ìjọba ò fún láàyè láti lọ àwọn ìlú kan, ṣùgbọ́n ìlú bàbá títí ẹ̀ wọ́n ẹ̀ wọ́n sà sọ, ẹ̀ ń sọ ògúlù tó ọ̀rọ̀, ẹ̀ ń sọ ọ́ lójoojúmọ́, fẹnujá wáyà, fẹnu yìnbọn, fẹnu fọkànní kan. Tí wọ́n bá mọ̀ pé fẹnujá wáyà ni, lọ gbá Ìgbòho létí. Tí bàbá rẹ̀ bá tó gbangba sùn lọ́yẹ́, gbá Ìgbòho létí, kọ́kàn kì í gbajúbọ̀ kọ́dẹ̀pẹ̀ ìdàkọ́ máa lọ. Gbàdá ni mọ̀ pé kì í ṣe lọ́ọ́ mọ̀ pé kì í ṣe fẹnujá wáyà ni. Bọ̀bọ́ kan jókòó sí London tí máa díjú bí ẹni tó fẹ́ ní stroke, tó ní partial stroke báyìí, tí ó gbé gbèsè ju Amẹ́ríkà níbi London ló dàgbé UK ló wà. Mo mọ wọn báyìí, ẹ̀rín máa ń pa mí ní àbètè jẹ̀bẹ̀lẹ̀. Yóò sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, mo kàn máa ń wò báyìí, àánú ẹ̀ máa ń ṣe mí. Bọ̀bọ́ yẹn ò mọ bí Nàìjíríà ṣe rí, kò ń rí. Ìgbà tí Nàìjíríà wà láyé, àwọn kìnìún ló kúrò Nàìjíríà tó lọ UK. Ẹjọ́ padà wálé sìn, kó rìn láàrin Èkó, kó kàn gun, kó wá, kó gun mọ́tò, kó ti mọ́tò ara rẹ̀, kó gbé láti Èkó ń bí, kó gbé lọ Ìbàdàn. Dẹ̀dẹ̀rìn ó jókòó sí London, ń sọ̀rọ̀ òṣèlú, yóò máa sọ̀rọ̀ kí ọjọ́ iwájú tí bàbá wà lọ́gbọ̀n Ìgbòho, Ìgbòho di terrorist, Ìgbòho bá di terrorist. Ọmọ ọdún tí Ìgbòho ti jà ní ojógun Mọdákẹ́kẹ́, kì í ṣe di terrorist. Dẹ̀dẹ̀rìn alẹ́ ẹ̀dá ìran tẹ́ ẹ ti wá mọ̀, ẹ kàn máa sọ̀rọ̀ ni. Ṣé ìran Yorùbá lè ya terrorist? The only terrorist tó ti wáyé nínú wa láyé ní Ẹlẹ́mọ̀ṣọ́, eléyìí tí wọ́n pè tí ó jáde nínú ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, ó tán, ó sì nídìí. Ó expect pọ̀ ló yẹ ká fún ní Ààrẹ Ọ̀nà Kakanfò wọn àti fún nítorí di wàhálà nu, torí ara àwọn ọmọ ogun Aláàfin ni.
Ìtẹ́lẹ́mọ̀sọ gangan ń bọ̀ níjọ́ kan tí màá ṣàlàyé ẹ̀ fún yín. Nítorí wàhálà nìyẹn lójú dagbésùmọ̀mí kò dédé agbésùmọ̀mí yóò fún yín wọ́n ní pé mò ń bọ̀ o, kì í ṣe pé òun ò dẹ̀gba ransom tiẹ̀, kò kó yàn pamọ́, yóò kàn lẹ̀ jálù yín ni, yóò sì máa bá yín fa wàhálà lọ. Ọ̀ràn tìgbà tí wọ́n tó rẹ́yìn ẹ̀ toró lóògùn gan. So látìgbà náà, ẹ wá sọ ìgbésùmọ̀mí míì tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́yìn àwọn jagunjagun tí wọ́n máa lọ kọlura wọn nítorí ọ̀rọ̀ ìsákọ́lẹ̀, ọ̀nà ìsákọ́lẹ̀. Ó tán. Ogun tó tóbi jù nílẹ̀ Yorùbá yìí ni ogun Èkìtì parapọ̀ tajà fún 16 years, the longest civil war in the world, in the history of the world, longest civil war, ogun Èkìtì parapọ̀ ni. Ẹ lọ bèrè, ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Yorùbá, ilẹ̀ Yorùbá ló ti wáyé. Tó tá a bá wá ń sọ̀rọ̀ lénìí, ẹ wàá máa tako Ìgbòho, ẹ máa bá Ìgbòho fa wàhálà, ẹ máa bá fa dìgbọ̀n, ẹ máa ju ògúlùtúlù. Mo kàn wo Yorùbá títí pé àmọ́ nǹkan tó kàn ní ọ̀rọ̀ wa, wàláì àmọ́ mo bẹ̀ wá kọ́lọ́ mọ̀jẹ̀ ó pẹ́, kọ́lọ́ sáàgbé alékè gbogbo lè tó ń ṣẹlẹ̀ yìí. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mo sọ fún yín lánàá, èmi ò ní yé sọ ń tèmi, èmi yìí sábàrà mọ́ọ́rẹ́ jẹ́, èmi yìí sàmùkọ́ mẹ́kọ̀ọ́ orí tèmi ò kú. Tèmi bá ń bá yàn jà, máa ń fọpọlọ bá yàn jà ní. Èmi yìí jàjà dẹ̀dẹ̀rìn tí wọ́n ẹ̀ẹ́dẹ̀ lérí kí n jẹ̀bi. That's one thing about me. Tí n bá gba tiẹ̀ lórí nǹkan kan, ìyẹn ò ní pé kí n fẹ́ràn rẹ pé kó kú. Bàbá Bọ́lá Ahmed Tinubu ò sẹ̀mí, ìṣèjọba rẹ̀ ní ò wù mí, ṣùgbọ́n tó bá ṣe nǹkan tó dá, ẹ jẹ́ akí. Ọ̀rọ̀ regional system, Tinubu ń push ẹ̀ lọ́wọ́ tó lé bí pàṣẹ yẹn wà lójú ogun Biafra ni case yẹn lé báyìí. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, mo mọ nǹkan tí mò ń sọ. Ọ̀rọ̀ regional system, tí Yorùbá ò bá tí ì separate kúrò lára Nàìjíríà, tọ́rọ̀ regional system bá lọ work, ayọ̀mọ̀ ni, ayọ̀ ni o. Torí bẹ́ẹ̀ náà wọ́n ti mọ̀ bó olúkálùkù ti bá tiẹ̀ lọ. A lè ṣòfin ọwọ́ ara wa, a lè mójútó lẹ̀ wa, a lè mójútó àwọn ọmọ wa, a lè mójútó àwọn ìyàwó wa, àwọn ìyàwó ọmọ gbádùn, àwa àtàjọkùnrin náà lálàáfíà. Nǹkan tá à ń sọ nìyẹn tí ò yí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí burúkú kan nínú wa. Mò ń sọ fún yín pé olórí bẹ́nu ran, olórí burúkú bẹ́nu ran Yorùbá tó jẹ́ pé ẹ̀jẹ̀ àwọn aráabé ni wọ́n fi bí wọn, wọ́n bẹ láàrin wa. Àwọn ìyẹn ni ẹ máa mójútó. Àwọn ìṣòro tí ìran Yorùbá ní lọ́wọ́lọ́wọ́, ẹ máa wá wọ́ọ̀tì wọn, ọpọlọ wọn ò pé, wọn ò ní ọpọlọ tó pé. Àwọn ni ẹ máa sọ, àwọn ní ògbélẹ̀gbìdà àárín wa. Tẹ́ ẹ bá wá sọ wọn, ẹ má díjú o, torí kò sẹ́ni tí wọn ò lè fi yín ọkà wọn san. Àwọn tí mò ń sọ nù, wọ́n pọ̀. Mo rí wọn lábẹ́ comment lánàá níbi fídíò tí mo ṣe bọ̀, mo kàn ń wò wọ́n, mo kàn ń rẹ́rìn. Àmọ́ kò yín pọ̀ mọ̀mọ́tọ́, ṣùgbọ́n a ti dá yín mọ̀, a máa kì í fèsì yín lọ́nà gbọ́dọ̀ wà very careful fúnru yín. Tí èèyàn bá ń lé nǹkan gidi lọ, Yorùbá ní àkọ́àpò lẹ́gùn máa ń kọ owó àkọ́sápò. Tẹ́gùn bá gbowó lọ́gbà, kì í sọ owó mi rè o, owó tó fún mi kéré o, yóò wá tún fi sápò pé ẹ̀mí ojú báyìí lọ, yóò wá ṣàdúrà fún ọ. Gbégún tí máa ṣe nù làwọn bàbá wa ṣe máa pa olówe pé àkọ́sápò léegun máa kọ owó. Eégún ò ní sọ pé owó tó fún mi ò tó, kó wá ní ọmọ amówó rẹ lọ láéláé. Yóò ní owó tó fún mi kéré, kì í sọ owó mi rè o, kì í sọ owó mi rè, yóò sì ju àpò, yóò wá máa sọ fún ọ pé tẹ̀mí ojú báyìí lọ. Bí Yorùbá ti ṣe nìyẹn. Ṣùgbọ́n bàbá Tinubu ò dáa, sáwàá kọ́ kó mọ bá tiẹ̀ lọ ni. Ẹnìkan dẹ̀ sọ̀rọ̀ ọkùnrin yìí fún wa pé bó ṣe wà yẹn, tó bá ti máa ń fight, tó bá pé nǹkan kan tó bá fẹ́ jà fún Yorùbá, pé kò ní kúrò lórí ẹ̀mí rẹ̀, kò sí bẹ́ẹ̀ ṣe lè bàjá tó kẹjú ògúlù tó lu tó, pé kò ní parí dà lórí ẹ̀ o, pé àfi tó bá achieve ẹ̀. Òun náà dẹ̀ sọ, ó ní, "I'm a stubborn politician." Now ó ti rí ìrìn àjò tí ń rìn àárín, ó mọ̀ pé tí òjò pọ̀pọ̀lọpọ̀ wá gba tòun ní ọ̀rọ̀ Yorùbá Nation. Òun fúnra rẹ̀ sì ti fi campaign rí. Ó wá ń sọ lónìí, gbogbo wa tí wọ́n á wù lé ní Ìwọ̀n ń wá bí regional system ó ṣe work. Ah, kí ilẹ̀ fẹ́, ẹ̀yin èèyàn mi? Kí ni nǹkan náà tẹ̀ ẹ̀ tún fẹ́? Kí lẹ tún fẹ́? Mi ní sọ jù báyìí lọ lónìí títí tí fi mọ akọ̀tún ètò mi wà lórí ètò yìí. Èmi ti yín tòótọ́, Bàbá Àṣà.